Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, ṣe dáadáa lẹ wà. Ìtàn wa tí òní ó dá lórí erin àti ìjàpá. Bí mo bá ti ń ní àlọ́ o, ẹ ó dáhùn wípé àlọ́, àlọ́ o, àlọ́. Ọba kan jẹ ní ìlú kan ní ìgbà àtijọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọba Ẹlẹ́fun. Ní ìgbà kan, Ọba Ẹlẹ́fun dùbúlẹ̀ àìsàn. Àìsàn yìí lágbára débi wípé gbogbo babaláwo àti onífá ìlú gbìyànjú, wọ́n dá ifá, wọ́n rú ẹbọ, wọ́n ṣe àsèjẹ. Síbẹ̀, ara ọba yìí kò dá. Àwọn olóyè ìlú pe ìpàdé lórí ohun tí wọn yóò ṣe kí ara ọba lè yá. Ọ̀kan nínú àwọn olóyè gbà wọ́n ní ìmọ̀ràn wípé kí wọ́n yan àwọn aṣojú lọ láti lọ bá ògbóǹtagì babaláwo kan tí à ń pè ní Ewéjẹ́ ní ìlú òkèèrè. Àwọn ìjòyè yan olóyè méjì láti lọ bá Ewéjẹ́. Ní ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ Ewéjẹ́, ó dá ifá, ó sì wí fún wọn pé àìsàn tí ó ń ṣe kábíyèsí kì í ṣe kékeré, wípé bí wọn kò bá wá ọ̀nà àbáyọ, kábíyèsí yóò wàjà ní ọjọ́ 7 sí ọjọ́ náà. Ní ìgbà tí àwọn aṣojú àwọn ìjòyè gbọ́ èyí, ẹ̀rù bà wọ́n. Wọ́n béèrè lọ́wọ́ Ewéjẹ́ kí ni ọ̀nà àbáyọ sí àìsàn yìí. Ewéjẹ́ wí fún wọn wípé àfi dandan kí kábíyèsí jẹ àsèjẹ pàtàkì kan. Àsèjẹ yìí, ẹran ara erin ni a ó fi sè é. Inú ààfin ọba nì sì ni a ti gbọ́dọ̀ pa erin náà. Ha! Ẹran ara erin kẹ̀! Àwọn olóyè pariwo. Níbo ni kí a ti rí erin? Pàápàá jùlọ láàyè débi wípé a ó pa á ní ààfin ọba. Ewéjẹ́ wípé kò sí ọ̀nà mìíràn àfi kí wọ́n wá erin, kí wọ́n sì mú ẹran ara rẹ̀ wá fún òun láàárín ọjọ́ 7. Bí bẹ́ẹ̀ kọ́, ọba yóò kú. Pẹ̀lú ìbànújẹ́ àti omijé ni àwọn olóyè fi padà sí ilé. Nígbà tí wọ́n dé ilé, wọ́n kó ẹjọ́ wọ́n rò fún àwọn ìjòyè tí ó kù àti ọba. Inú gbogbo wọn bàjẹ́ nítorí pé ẹranko tí ó lágbára ni erin. Kò sì sí ọdẹ tí ó lè kojú rẹ̀. Láti wá ọ̀nà àbáyọ, ọba ránṣẹ́ pé oníṣẹ́ ọba wípé kí ó kéde ní gbogbo ìlú àti ìgbèríko rẹ̀ wípé ẹnikẹ́ni tí ó bá lè mú erin wá sí ààfin láàyè, òun yóò fún onítọ̀hún ní ìdajì ìjọba òun. Ọba rò wípé kí ni ọrọ̀, kí ni ọlá bí òun bá kú. Ní ìgbà tí oníṣẹ́ ọba kéde báyìí, ìjàpá gbọ́, ó sì bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà tí yóò fi mú erin wá sí ààfin ọba kí ó lè gba ẹ̀bùn tí ọba pinnu láti fún ẹnikẹ́ni tí ó bá ṣe bẹ́ẹ̀. Ní ọjọ́ kejì, ìjàpá fi orí lé ààfin ọba. Ní ìgbà tí ó débẹ̀, ó sọ fún àwọn ìránṣẹ́ ọba wípé kí wọ́n gbẹ́ kòtò ńlá kan, kí wọ́n fi ẹní bo kòtò náà, kí wọ́n sì gbé àga ńlá kan lé ẹní náà lórí tí ó dàbí àga ọba. Ó wí fún ọ̀kan nínú àwọn ìwẹ̀fà ọba wípé kí ó mú ọ̀kan nínú àwọn ẹ̀wù ọba kí ó mú un tẹ̀lé òun. Ó tún pe àwọn onílù ní ààfin. Ó sọ fún wọn wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lùlù, kí wọ́n máa kọrin wípé òun mú erin bọ̀ láàfin. Tọ́, nígbà tí kò tíì sí ẹnikẹ́ni tó bọ́ síwájú láti wá ṣe ohun tí ọba fẹ́, wọ́n gbọ́rọ̀ sí ìjàpá lẹ́nu, wọ́n ṣe bí ó ti sọ. Ìjàpá bá fi orí lé inú igbó ní ibi tí erin gbé wà. Ní ìgbà tí ó dé ọ̀dọ̀ erin, ó bá a tí ó sùn ní abẹ́ igi kan.
Ìjàpá bá pariwo wípé, "Háwù! Odindi ọba ni ó ń sùn sí abẹ́ igi." Erin wípé, "Ta ni ọba? Wò ó, Ìjàpá, n kò ráyè ìrégbè lónìí, jẹ́ ń sun oorun mi." Ìjàpá dáhùn wípé, "Kábíyèsí o, mo fi orí balẹ̀ fún orí adé." Erin dáhùn wípé, "Àní pé ta ni ò ń pè ní kábíyèsí?" Ìjàpá wípé, "Ṣé lóòótọ́ ni wípé o kò tíì gbọ́?" Erin dáhùn wípé, "Gbọ́ wípé kí ni?" Ìjàpá wípé, "Ọba ti wàjà, àwọn olóyè ìlú sì ti pinnu láti fi ọ́ jọba. Wọ́n wòye wípé kò sí ẹnikẹ́ni tí ó lágbára tó ọ láàárín ènìyàn àti ẹranko. Wọ́n sì ti ṣetán láti bọ̀wọ̀ fún ọ bí ó ti tọ́ àti bí ó ti yẹ." Erin wípé, "Irọ́ o, èmi náà, ah, Ìjàpá, ò purọ́ jù." Ìjàpá wípé, "Fi etí sílẹ̀ dáadáa, o ó gbọ́ tí àwọn onílù ń lùlù, tí àwọn olórin ń kọrin. Ìwọ ni wọ́n ń dúró dè. Kódà ọ̀kan nínú àwọn ìwẹ̀fà rẹ nìyí, ó ti mú ẹ̀wù oyè dání wá fún ọ. Yára dìde kí o wọ̀ ọ́. Kábíyèsí o." Bí erin ti gbọ́ èyí, tí ó sì rí wípé lótìítọ́ ni ọ̀kan nínú àwọn ìwẹ̀fà ọba tẹ̀lé Ìjàpá lẹ́yìn, ó gbàgbọ́ wípé òtítọ́ ni ohun tí Ìjàpá ń sọ. Inú rẹ̀ dùn kíá àti wọ ẹ̀wù oyè fún erin. Ó tẹ̀lé Ìjàpá. Bí wọ́n ti ń lọ, Ìjàpá bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹ bi mí kí ni orin tí ó kọ òun? Ẹ máa gbọ́. Ìjàpá bẹ̀rẹ̀ sí kọrin wípé, "A ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú, erin tó dádé owó ẹ̀wẹ̀kú, erin tó wẹ̀wù oyè ẹ̀wẹ̀kú, ẹ́ a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, erin tó dádé owó ẹ̀wẹ̀kú, erin tó wẹ̀wù oyè ẹ̀wẹ̀kú." Ní ìgbà tí wọ́n wọ àárín ìlú, inú àwọn ènìyàn dùn bí wọ́n ti rí erin, wípé ara ọba wọn yóò yá, erin ti dé. Ṣùgbọ́n erin rò wípé ṣe ni inú wọn ń dùn láti rí òun ọba wọn. Erin bá bẹ̀rẹ̀ sí ní jó, ìlú bẹ̀rẹ̀ sí ní pariwo. Níbi tí erin ti ń jó, tí ìlú wọlẹ̀ tó ń pariwo, àwọn ènìyàn bá yí orin padà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin wípé, "A ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú, ìwòyí ọ̀la rẹ̀ ẹ̀wẹ̀kú, ata á máa dún ṣìnrìn ẹ̀wẹ̀kú, ẹ̀jẹ̀ á máa ṣàn bòlò ẹ̀wẹ̀kú. A ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú, ìwòyí ọ̀la rẹ̀ ẹ̀wẹ̀kú, ata á máa dún ṣìnrìn ẹ̀wẹ̀kú, ẹ̀jẹ̀ á máa ṣàn bòlò ẹ̀wẹ̀kú. A ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀." Ṣùgbọ́n ìlù àti inú dídùn ó ti di erin létí, kò gbọ́ orin tuntun tí wọ́n ń kọ. Bí erin ti súnmọ́ ibi tí àga wà ni ó bá jókòó lé àga. Jíjókòó tí erin jókòó, inú kòtò ni ó já sí gbìgìgì. Kíá àwọn ọdẹ àti ológun ìlú ti yí i ká. Wọ́n lù ú pẹ̀lú onírúurú ohun ìjà, wọ́n sì pa á. Wọ́n mú ẹran ara rẹ̀ lọ bá Ewéjẹ́ tí ó fi ṣe àsèjẹ fún ọba Ẹlẹ́fun. Ara ọba Ẹlẹ́fun sì yá. Ọba Ẹlẹ́fun mú ìpinnu tí ó dá fún Ìjàpá ṣẹ, ó sì fún Ìjàpá ní ìdá méjì ìjọba rẹ̀. Tọ́, bí ìtàn yìí ti lọ nìyí o. Kí wá ní àwọn ohun tí ìtàn yìí kọ́ wa? Ìtàn yìí kọ́ wa wípé kí a máa ní ìfura. Nítorí Yorùbá bọ̀, wọ́n ní ìfura lòògùn àgbà. Ó kọ́ wa wípé Kí a máa wo àyíká wa dáadáa nítorí ojú lalákàn fi ń ṣọ́rí. Ní ìkejì, ìtàn yìí kọ́ wa wípé kí a má ṣe fi gbogbo ọkàn tán ẹnikẹ́ni láì nídìí nítorí pé ènìyàn ṣòro, ẹranko pàápàá burú. Tọ́, a kò ní jù báyìí lọ lórí abala tí òní. Ó tún di ọjọ́ ìmíì, ọjọ́ ire. Ó dàbọ̀.